Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, èèyàn kan ló pè mí, a kàn ń sọ̀rọ̀ ni, ó wá bú sẹ́kún. Wọ́n á ní kí ló dé? Ó ní, "Yomi, má jẹ́ kí n tàn ẹ́." Ó ní oore ṣòro fún mi láti ṣe fún àwọn Naija ń sìn. Ó ní the only thing tí òun kàn mọ̀ ni pé òun á sì ṣe fún àwọn òbí òun. Ó ní but being the first born, pé wàhálà yẹn ti pọ̀ jù fún òun, pé mo ṣáà mọ̀ pé bóun ṣe ń struggle, pé kò sí bóun ṣe lè ṣàlàyé fún wọn. Iṣẹ́ bọ́ lọ́wọ́ òun, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ òun, òun ò tí ì sanwó ilé, pé wọn ò get ẹ̀, pé wọ́n máa ń fi ibi ṣó òun, wọn appreciate nǹkan tó ń bá ṣe fún wọn, pé ó dàbẹ̀ pé for this Christmas period, ó lòun máa block everybody. Òun á kàn wá bí òun ṣe máa fi owó oúnjẹ ránṣẹ́ sáwọn òbí òun, bóyá kóun dẹ̀ fún èèyàn kan lówó kó sóúnjẹ Christmas again fún àwọn òbí òun, pé because àgbàlagbà ni wọ́n, pé but oore láti máa ṣoore fún àwọn siblings òun àti àwọn family members kọ̀ọ̀kan tó máa ń ṣoore fún, kó ti sú òun. Máìkì fi sọ̀rọ̀. Wọ́n á sọ fún mi, kì í ṣèwọ nìkan, not only you, a lot of us, oore láti máa ṣoore fún àwọn ẹbí wa tó wà Naija, ó sú ọ̀pọ̀lọpọ̀ wa. But do we stop láti máa ṣoore fún wọn? Because kò yé mi nígbà míì, because a lot of times they have entitlement spirit. They don't appreciate anything you do for them. Tó bá ṣe nǹkan fún wọn, máa fojú wò ní pé kí ló ń ṣe dà. Àti ẹ̀tún gbọ́ àwọn tó ní dúpẹ́, àwọn wo ló tó tún máa ní kí ló ṣe tójú òrìrì, àwọn gbọ̀ngàn ló burú jù. Mo wá sọ fún, mo ní continue láti máa ṣoore. Mo ní continue láti máa ṣoore. Mo ní but the only thing ni pé kó kàn mọ ìwọ̀nba oore tí wọ́n máa ṣe fáwọn èèyàn. Má ṣoore tó jẹ́ pé inú máa máa bí ẹ. Má ṣoore tó jẹ́ pé ó máa máa expect wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ, because tá bá ní oore tá à ń ṣe, àwọn èèyàn máa dúpẹ́ lọ́wọ́ wa, a máa dúró pẹ́ o. There are a lot of people mo ti ṣe nǹkan fún tó jẹ́ pé wọ́n ti acknowledge ẹ̀. Kì í ṣe pọ́wọ́ wọn fọ́ o, because kó tó béèrè nǹkan yẹn, wọ́n mọ̀ láti type message sí ẹ, but once they receive that thing, o tún ní gbọ́ lọ́dọ̀ wọn mọ́, àfijọ́ tó bá tún ronú kàn ẹ̀ pé àwọn tún need help ẹ̀. But do I stop doing good? No. The only thing tí mo kàn mọ̀ ni pé mi ní ṣe oore tó yẹ pé ó máa ní mí lára. Mi ní ṣe oore tó máa ní mí lára. Some people tí mo mọ̀ pé wọ́n ń dúpẹ́ oore, I will do minimal oore fún wọn, but àwọn tó ń dúpẹ́ yẹn, I will do more for them ju àwọn tó dúpẹ́ lọ. Àwọn tí mo mọ̀ pé wọn ò lè dúpẹ́, bí àgbàlagbà, bóyá wọ́n ní ailment tí ó yẹ pé bóyá wọn ò tẹ̀ ní phone, I will continue doing good for them. But àwọn tó yẹ pé they are able to say thanks but they can't, or wọn ò rò pé wọ́n seem fit láti dúpẹ́, bóyá wọ́n rò pé nǹkan tí èèyàn ṣe fún yẹn ó kéré, tí ń dẹ̀ ṣe pé bóyá wọ́n ṣiṣẹ́ owó síyàn lọ́wọ́, kì í ṣe pé bóyá olúwẹ̀ win lotto, kì í dẹ̀ ṣe pé bóyá olúwẹ̀ kówó jẹ ló fi wá sílùú, iṣẹ́ nìyàn ṣe, minimal oore ni màá ṣe fún wọn, because aláìmoore ni wọ́n and àfibiṣólóore ni wọ́n. So mo wá sọ fún, because ó ń sunkún, and I felt teary too, because a lot of people tí mò ń ṣe nǹkan fún, they are not worth it, but I still continue doing it. But pé màá níra mi lára láti ṣe nǹkan fún anybody, hell no. Nǹkan tí mo sọ fún yẹn, nǹkan tó bá kù díẹ̀, tó kù, tó gbọ̀n sílẹ̀ fún àwọn èèyàn, but má ní rẹ̀ lára láti fún anybody anything, because a lot of people in Nigeria wọ́n appreciate anything. Wọ́n máa ń ní dementia. Tó bá ti gbà nǹkan lọ́wọ́ ẹ̀, níjọ́ tó bá tún fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ lọ́ máa rántí wá ní mo ṣe pé that's why tóun fi like láti máa bá mi sọ. Mo ní, "Yeah, I'm not going to purọ́ fún you. I'm not the type tó yẹ pé mo máa purọ́ fún you. If you need my advice, mo dẹ̀ mọ̀ pé you are a genuine person, I will advise you. But there's some people I will never advise them, because nǹkan tó máa ṣe ti wà nù wọn. Mi ò fẹ́ kéèyàn kan waste time mi, because I'm going through a lot tó yẹ pé mi fẹ́ kéèyàn kan tún dùn dìmọ̀ ẹrù tí mo gbé sórí mi, because mi lè gbẹ́rù ẹlẹ́rù rò kí n fa tèmi sọ́wọ́. Wá ni mo ṣe. Mo ní tọ́jú àwọn parents ẹ, Because we hold them, àgbàlagbà ni wọ́n. But any other person, just choose who you want to help. You cannot help everybody. Dangote bó ṣe wà yẹn, tó tẹ̀ lówó rẹpẹtẹ, kì í ṣe gbogbo èèyàn ló ń help. Ó lójú àwọn tó fẹ́ help, because tó bá ní kó help àwọn èèyàn, ha, ó tó ṣe, ó máa di 1 million ni, because they look upon you fún help, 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 but do they appreciate it? No. Just help who you can help, tó ní ní ẹ lára. Kó tí mo sọ fún yẹn, tọ́jú àwọn parents, àwọn àbúrò ẹ tó yẹ pé wàá dókòwò fún ẹ, 2 years wọ́n ti nà jẹun tó expect, cut them off. Like a friend, ó lóun ti block a lot of people. Stop deleting some names from your archive. Stop deleting some names from your contact. Stop deleting some name and start deleting some name. Start, not stop. Start deleting some names on your WhatsApp because they are not worth it. Ó kàn wọ́n máa ní rẹ lára ẹni tó bá rò pé wọ́n máa ṣe nǹkan tó tí òun ṣe fún wọn, máa ṣe padà fún ẹ. A lot of people, wọn tẹ̀ lè ṣe é because wọn wà capable, but àwọn tó wà capable láti dúpẹ́ oore ńkọ́? Kí ló ṣẹnu wọn láti dúpẹ́ oore? Because kò kàn wọ́n, wọn ò rí tí ẹ rò ó fún wọn, ò fún wọn náà, á lọ sọ́dọ̀ ẹlòmíì. Bí òwe Nàìjíríà, ká dijú bí ẹni pé a ṣe, ká ṣe bí ẹni pé a kú. A lot of people, opportunity ni fún wọn láti ṣe ìbàjẹ́ fún yàn. Ọlọ́run ní mú gbogbo wa o, but we know the genuine people in our life. Bí wa ṣe ń dàgbà sí, ojú wa lè máa lose eyesight wa for reading and for driving, but eyesight ó máa ń wà sharper. A máa ń ríran dáadáa fún àwọn tó yẹ pé they using us. Please don't let anybody use you. Ọdún tuntun la máa mú yìí. Lo ọpọlọ ẹ láti máa ṣoore. Má ní rẹ lára láti ṣoore fún anybody. And God bless everybody. Peace out. Ire o.